إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله الذي أمرنا بالخير والرشد ونهانا عن الشر والحسد، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. Adó ọpẹ́ fún Ọlọ́run, ọba tó pa wá láṣẹ wípé ká máa ṣe rere, ká sì rìn lérí ọ̀nà. Ọba yìí náà ló kọ̀ fún wa wípé ẹ má ṣàbùrú o, ẹ má dìtẹ̀ o, ẹ sì má pẹ̀gàn. A jẹ́rìí pé kò sí ọba kan àfi Ọlọ́run ọba náà, àṣọ ni kò nórogún. Àwa jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó bá Ànábì, kó bá wọn ará ilé ẹ̀, kó bá wọn sọ̀hábà, kó bá gbogbo àwa tí a fẹsẹ̀ lé orí pa ìlànà Ànábì tí a yóò fi máa jáyé. A kí ara wa lórí ìkànnì Sunna TV Yorùbá, a kí iléeṣẹ́ náà, a kí àwọn bàbá wa tí ń náwó síléeṣẹ́ Sunna TV tẹ́ fi ń rí wa, tẹ́ fi ń gbọ́ wa. Àwọn ọmọ bàbá wa Sheikh Alhaj Saifuddin Àríkọ́ṣe, gbogbo àwọn ọmọ náà tí wọ́n ń dá sí Sunna TV tíṣẹ́ náà fi ń gba ṣíṣe, Ọlọ́run bá wa kún wọn, owó wọn jọ mọ́ pọ̀ sí i. Gbogbo àwọn ọlọ́wọ́ bọ́tìnì nílé iṣẹ́ náà, àwọn tẹkinísíyàn ilé iṣẹ́ náà tí wọ́n ń yà wá, tí wọ́n ń tú wa ṣe, wọ́n ń tún ohùn ṣe, wọ́n ń tún àwòrán ṣe, tí àwọn èèyàn fi ń gbádùn iléeṣẹ́ Sunna TV, tí wọ́n fi ń wò, tí wọ́n fi ń gbọ́, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Báyìí náà ni gbogbo àwọn àfáà tí wọ́n ń ṣe wáàsí ní Sunna TV tí gbogbo ayé fi ń jàǹfààní gbígbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dúró tì ẹnì kọ̀ọ̀kan wa. A wá ṣe àdúrà fáwọn tí ń gbọ́ wa nílé lóko, àwọn tí ń wo Sunna TV, àwọn tí ń gbọ́ Sunna TV, àwọn olólùfẹ́ Sunna TV. A kí yín, Ọlọ́run bá wa kí yín, Ọlọ́run bá wa san yín lẹ́san lórí wípé ẹ fàsìkò yín lẹ̀, ẹ fi ń gbọ́ wáàsí, ẹ fi ń wo wáàsí. Ọlọ́run sẹ́ni kọ̀ọ̀kan lẹ́san lórí ohun tí ń gbé ṣe. Ẹ wá rí àkọlé wáàsí wa ní àyájọ́ títòní. Wáàsí wa yóò dá lórí ẹ̀gàn, kápẹ́gàn èèyàn, kápẹ́gàn ara ni. Kí là ń pè ní pípẹ̀gàn ara ẹni? Ṣé ká jowú oore tọ́lọ́run ọba ṣe fúnni náà ní ń jẹ́ à ń pẹ̀gàn ara ẹni ni? Ewu wo ló wà níbi kápẹ́gàn èèyàn? Àti pé kí ni máa ń fa kéèyàn ó pa ẹ̀gàn èèyàn? Gbogbo ẹni tọ́lọ́run bá wá fi àìsàn yìí ṣe àdánwò fún, kí ni ìwòsàn, kí lóògùn ẹ̀? Òun náà ni a bára wa sọ ní ọ̀sán ti tòní. Ẹ wá rí èègàn, kápẹ́ gàn, minal amradil khatira, nínú àwọn àìsàn tó néwu, àìsàn tí ń ṣe ni ó pọ̀. Nínú àìsàn ẹ̀mí, nínú àìsàn àwùjọ tó néwu náà ni kápẹ́gàn yẹn ń bẹ. Nínú àwọn ìwà tó burú, ìwà tó burú pọ̀ nínú ẹ̀ náà ni ká parọ́, ká máa pègàn èèyàn, ká jẹ́ ilé gàn. Nínú àwọn ìwà tó burú, ìwà yẹpẹrẹ, ìwà àbùkù tó jẹ́ wípé Ọlọ́run ọba fi ṣe àdánwò fí ọ̀pọ̀ èèyàn láyé. Ìbẹ́nu àfà, ìbẹ́nu jàmá, tọ́lọ́run fi àìsàn yìí ó fi ṣe àdánwò fún. Kí ni wá ń jẹ́ ìgàn? Ègàn huwa an yatamanna al-hasidu zawala ni'mati anil mahasudi. Kí ẹni tí ń pègàn èèyàn kó máa ran kàn, kó máa wú wípé oore tọ́lọ́run ọba ṣe fẹ́ni tí ń pẹ̀gàn rẹ̀, kọ́lọ́run kó gba oore náà lọ́dọ̀ ẹ̀, kóore náà kó dúó. Fahuwa yatamanna zawalu ni'mati anil gairi. Ẹ̀yàn ò ní lọ́lá kínú ẹlẹ́gàn kó dùn rí lọ́dọ̀ ẹni tí ń pẹ̀gàn èèyàn, bíi wípé oore tọ́lọ́run ọba ṣe fún ẹlòmíì, kóre náà kó sábọ́ fẹ́ni tọ̀hún. Ìbáà ṣe oore owó, ìbáà ṣe oore ọmọ, ìbáà ṣe oore àlàáfíà, ìbáà ṣe oore ipò, pé òun ni Ọlọ́run ọba gbé sípò, òun lọ́lọ́run ọba fi jọ̀gá, òun náà ní ń darí wa, kí wọ́n sá sọ̀kalẹ̀. Bó nọ́mọ kọ́mọ rẹ̀ ó kú, bó náwó kówó rẹ̀ ó tán, bó ná làáfíà ní kó mọ̀ ná làáfíà, ìhun tí ó mọ̀ wu ẹlẹ́gànnù ni. Àwọ̀ ìlímí, ẹni tí ń pè gan èèyàn yóò mọ̀ wú wípé ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ lágbájá, àní kó mọ̀ ní mọ̀mọ́, kó dẹni tí ń wá ohun tí ó sọ tí ò ní rí sọ. Àwògẹ́rì hámínà ní àmì, ìkẹ́pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Nínú ìkẹ́ Ọlọ́run náà ni kánókìkí. Nínú ìkẹ́ Ọlọ́run kọ́lọ́run ọba kó pọ́n nílé. Nínú ìkẹ́ Ọlọ́run náà ni kọ́lọ́run ọba kó fúnni níyì. Nínú ìkẹ́ Ọlọ́run náà ni ká máa bọ̀ kílẹ̀ ó máa rọ́. Ẹni tí ń pẹ̀gàn èèyàn, kí gbogbo àwọn iyì yìí, àbùkù yìí kó sá má jẹ́ tẹnitọ̀hún mọ́. Wàlhásádù sífàtún ìbùlísù la'in. Ègàn nínú àwọn ìròyìn tí ń bẹ lára àṣetánì, tí ń bẹ lára ìbùlísù ẹni ẹ̀kọ́, nínú ẹ̀ náà ni ẹ̀gàn ń bẹ. Wàhúwá awwalu ma'asi bani ádámà fil ardi. Àkọ́kọ́ ẹ̀ṣẹ̀ tí ẹ̀dá kọ́kọ́ ṣẹ̀ láyé lórílẹ̀ náà ni ẹ̀ṣẹ̀ ègàn. Wàhúwá sábàbù awwalu qatlin fil ardi. À ń pani, à ń pani tí ń bẹ láyé lónìí, àkọ́kọ́ ká pani tó kọ́kọ́ wáyé lórílẹ̀, ẹ̀gàn ló fa sábàbí ẹ̀. Wàhúwá min sifatil yahudil madhmuma. Nínú àwọn ìròyìn tí ń bẹ lára àwọn Yẹ̀húdí, àwọn Israel náà ní ègàn. Àwọn wà tí wọ́n ní tó burú ó pọ̀, ṣùgbọ́n nú wà wọn náà ní ègàn. Wọn ò fẹ́ kẹ́nìkan ó níláárí bí àwọn.
Wọn ò fẹ́ kó dáa fẹ́nìkan bí àwọn. Gbogbo ẹni tó bá nọ́lá, báwo ni ọlá rẹ̀ ó ṣe wálẹ̀ náà ni Yehudi ò máa fẹ́. Ẹlẹ́gàn ni wọ́n. Ọlọ́wọ́n ọba ròyìn wọn sínú Al-Qur'an. Ó ní am yahsuduna an-nasa ala ma atahumullahu min fadlihi. Àwọn Yehudi wọ́n máa pẹ̀gàn àwọn èèyàn lórí ihun tọ́lọ́wọ́n ọba fún wọn. Nígbà tọ́lọ́wọ́n ọba gbé Ànábì Muhammad dìde nínú àwọn ìran Lárúbáwá, àwọn Yẹ̀húdí tí wọ́n ti ń ṣe fáàrí wípé láàrin wa lànábì ti ń jáde, wọ́n ń pẹ̀gàn, wọ́n dì papọ̀ pẹ̀lú àwọn kèfèrí. Báwo ni wọ́n ṣe sọ ìjọba Ìsìláàmù lọ́lẹ̀? Báwo ni ọlá Ìsìláàmù yóò ṣe bọ́ lọ́dọ̀ àwọn Lárúbáwá? Ẹ máa pẹ̀gàn àwọn èèyàn lórí ọlá tọ́lọ́wọ́n ọba ṣe fún wọn. Bí wọ́n bá ní owó, Ọlọ́wọ́n ọba ló fún wọn lówó, ẹ má pẹ̀gàn wọn. Bí wọ́n nọ́mọ, Ọlọ́wọ́n ọba ló fún wọn lọ́mọ, ẹ má pẹ̀gàn wọn. Bí wọ́n bá ní ọlá, Ọlọ́wọ́n ọba ló fún wọn. Bí wọ́n ní àlàáfíà, Ọlọ́wọ́n ọba ló fún wọn. Bí wọ́n nímọ̀, Ọlọ́wọ́n ọba ló fún wọn. Bí wọ́n nípò, Ọlọ́wọ́n ọba ló fún wọn. Ẹ má pẹ̀gàn wọn lórí ẹ̀. Wadda kathiru min ahlil kitabi law yaruddunakum min ba'di imanikum kuffaran hasada min indi anfusihim. Nínú tí ó lè fa kí wọ́n ó tún pẹ̀gàn èèyàn náà ni ojú ọ̀nà tá ń bẹ yìí. Ọlọ́run ti ní ká wà lórí ìlànà ti Islam. Kèfèrí ò ní fẹ́ wà fẹ́ Islam, Kírísítẹ́nì ò ní fẹ́ wà fẹ́ Islam, jífò ò ní fẹ́ wà fẹ́ Islam, vodúnà ò ní fẹ́ wà fẹ́ Islam. Wadda kathiru min ahlil kitabi, ọ̀pọ̀nú àwọn ẹni tá a fún ní tírà, àwọn Yẹ̀húdí àti Nàsárà, Kírísítẹ́nì, Kátólíìkì ni, Protestant ni, èyí ò wù ó jẹ́ nínú Kírísítẹ́nì. Àwọn jífù náà, ọ̀pọ̀ wọn yóò máa wù wọ́n wípé law yaruddunakum min ba'di imanikum kuffara, kì bá da kọ́lọ́wọ́n ọba ó dá yín padà síbi tẹ́ ẹ ti ń bẹ tẹ́lẹ̀ rí náà ni ẹbọ, náà ni àìmọ̀nà. Kò sí ohun tí ó máa wù wọ́n tí ó máa jẹ́ kíwèé ó máa wù wọ́n, hasada, ẹ̀gàn ni, min indi anfusihim, ẹ̀gàn látọ̀dọ̀ wọn wípé aláwọn mùsùlùmí àwọn ni wọ́n ń bẹ lérí ọ̀nà, Ọlọ́run bá sọ wọ́n nù ká dọ́gbọ́gba. Ọlọ́run wá pè wá sákìyèsí nínú Al-Qur'an, gbogbo àwa mùsùlùmí wípé ẹ̀gàn ò dáa o. Ànábì pè wá sákìyèsí, ó ní ẹ̀gàn ò dáa o, ẹ má pẹ̀gàn o. Ànábì sọ fún wa wípé iyyakum wa dhann, pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín o, ẹ jìnnà sí àbá dídá. Ó dàbí ẹni wípé fa inna dhanna akdhabal hadith, ká dábàá irọ́ tó nágbára tó tóbi tó àbá kò sí. Wala tahassasu wala tajassasu, ẹ má nífura sára yín, ẹ sì má tọpinpin ara yín. Ọlọ́run bá ànábì ń bá wa mùmínì sọ̀rọ̀, ẹ̀yin mọ̀lẹ́, ẹ má dábàá o. Ó dàbí ẹni wípé òun ló ṣe é, ó dàbí ẹni wípé òun ló gbé, ó dàbí ẹni wípé.
pé ọwọ́ ẹni kìíní náà wà, ẹ má dábàá. Àbá dídá ó burú ju ká parọ́ lọ. Ànábì wa ń sọ fún wa wípé ẹ má nífura sára yín o. Bákan náà, ẹ má tọpinpin ara yín, ẹ má wádìí ara yín, wala tahasadu. Ẹ má pẹ̀gàn ara yín, ẹ má ganra yín. Bọ́lá wọn bá bá ṣe oore fún ẹnìkan, ẹ bá yọ̀, ẹ tọrọ fún wípé kí oore náà pẹ́, kí ìtọrọ náà kó sì dénú kó dé ẹ̀mí. Wala tadabaru. Ẹ má wá ìṣubú ara yín o. Wala tabagadu. Ẹ má bínú ara yín. Wa kunu ibadallahi ikhwana. Ẹrú Ọlọ́run ni ẹ jẹ́ o. Ẹrú Ọlọ́run ni ẹ jẹ́ o. Ẹ má jẹ́ ẹrú èṣù. Ẹ má gba àṣetánì láyè. Ẹ wá jẹ́ ọmọ ìyá kan náà. Ẹ ṣera yín lọ́mọ ìyá, ẹ má yára yín, ẹ má ṣera yín lọ́tọ̀ọ̀tọ̀. Báyìí náà lànàbí tó sọ fún wa nínú hadisi míì. Ó ní iyyakum wal hasada. Ó dọwọ́ yín, pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín, ẹ jìnnà sí ègàn. Ẹ má gara yín. Ẹni ríṣẹ́ nù yín, ẹ má wá báwo ni iṣẹ́ ó ṣe bọ́ lọ́dọ̀ ẹ̀. Fa innal hasada, ká pẹ̀gàn ara ẹni, ká bínú ara ẹni, ká wá ìṣubú ara ẹni, ká níran kan báwo ni ọlá alágbájá ó ṣe tán, ibi tí wọ́n gbà sí ní tí ń ṣiṣẹ́, báwo ni wọ́n ó ṣe lè ya'kulul hasanat kama ta'kulu narul khatab. Ànábì sọ fún wa wípé ègàn a máa jẹṣẹ́ ẹ̀dá, bó ti jẹ́ wípé iná a máa jẹgi. Bí a bá ń fi igi dáná, bá a bá dáná sínú igi, iná ajé jẹ́jẹ́jẹ́ tí ó tán. Báyìí náà ni bẹ́ẹ̀ bá ń pọ́n ẹ̀gàn èèyàn, ẹ̀gàn yín yóò jẹṣẹ́ yín tán. Bẹ́ẹ̀ bá déwájú Ọlọ́run, ẹ̀ ní rí ẹ̀san àwẹ̀ tẹ́ ẹ gbà, ẹ̀ ní rí ẹ̀san ìrun tẹ́ ẹ kí, ẹ̀ ní rí ẹ̀san sàárà tẹ́ ẹ ṣe, ẹ̀ ní rí ẹ̀san ájì tẹ́ ẹ lọ. Ọ̀dà kí ni mo wá ń fa ìgàn? Kí ni ohun tó lè fà tí àwọn èèyàn ó mọ pẹ̀gàn ara wọn? Ẹ wá gbọ́, àwọn ohun tí ń fa ègàn ó pọ̀, á sọ díẹ̀. Àkọ́kọ́, bugidil mahasud fala yusaru bin ni'mati lahu. Ká bínú ẹni tá ń pẹ̀gàn ẹ̀, ẹni tí ń pẹ̀gàn èèyàn kó máa bínú ẹni tọ́lọ́run ọba ṣoore fún tí ń pa ẹ̀gàn ẹ̀, tó jẹ́ wípé oore Ọlọ́run tọ́lọ́run ọba ṣe fún kò dùn nínú, inú rẹ̀ ò dùn sí. A máa ní ìtalára nígbà tó bá rí oore. Bó bá rí ọmọ èèyàn, inú a máa bí. Tó bá rí pé èèyàn ń lo àlàáfíà, inú a máa bí, inú ẹ̀ ò ní dùn. Bó bá rí ilé téèyàn kọ́, inú rẹ̀ ò ní dùn. Bẹ́yẹn bá yọ pẹ̀lú mọ́tò, inú rẹ̀ ò ní dùn. Bẹ́yẹn bá wá ń lo ìmọ̀, inú ẹlẹ́gàn ò ní dùn. Ọlọ́run wá sọ fún wa nínú Al-Qur'ani, ó ní ahum yaksimuna rahmata rabbika. Kí ló dé tó ń pè gan ọmọ yẹ? Kí ló dé tó ń pè gan àbúrò ẹ? Kí ló dé tó ń pè gan aládùúgbò ẹ? Kí ló dé tó ń pè gan ará ilé ẹ? Ṣẹ́yìn lẹ́ ń pín ni? Ahum yaksimuna rahmata rabbik. Ọmọ tó bí, ilé tó kọ́, owó tó ní, mọ́tò tó rà, làlàáfíà tí ń bẹ lọ́dọ̀ ẹ̀, ìmọ̀ tó ní, ipò tọ́lọ́wọ́n ọba gbé sí, ìkẹ́ Ọlọ́wọ́n ọba ni àwa la pín. Ọlọ́run ló pín bẹ́ẹ̀. Nahanu qasamna bainahum ma'ishatahum fil hayati dunya.
Báwo ni ẹ ṣe rí? Báwo lẹ ṣe ṣe ìṣẹ̀mí yín, ipò tẹ́ ní, ìmọ̀ tẹ́ ní, ọlá tẹ́ ní, ọmọ tẹ́ bí, owó tẹ́ ní, àwa là ń pín. Warafa'na ba'dahum fawqa ba'din darajat. A ní ẹ̀ní dọ́gba, ẹ jura yín lọ níbi iṣẹ́, ẹnìkan mọ ọjọ́ ga, ẹnìkan jọ mọ ọjọ́ mọ ẹ̀yìn. Nínú owó ẹ mọ̀ ní jura yín lọ, nínú ipò ẹ mọ̀ jura yín lọ, ẹnìkan ní ó jọ̀gá. Liyattakhidha ba'duhum ba'dan sukhriya wa rahmatu rabbika khayrun mimma yajma'un. A ní kẹ́ ẹ ní jura yín lọ, a ní kẹ́ ẹ ga jura yín lọ, ní tìtorí káwọn kan mọ̀ ṣe bọ̀ yìí sìn fáwọn kan. Bẹ́ẹ̀ bá dọ́gba, ẹ lè rẹ́ nìkan tí ó mọ̀ ṣe bọ̀ yìí sìn fún yín. Ṣùgbọ́n ẹ lọ mọ̀ dájú pé ìkẹ́ Ọlọ́run ó nóore ju gbogbo owó tẹ́ ẹ kó jọ yìí lọ o. Bẹ́ẹ̀ bá fẹ́ máa torí owó máa pẹ̀gà ara yín. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run ó nóore ju ilé tẹ́ ẹ kọ́ yìí lọ o. Bẹ́ẹ̀ bá fẹ́ torí owó tẹ́, bẹ́ẹ̀ bá fẹ́ torí ilé tẹ́ ẹ máa pẹ̀gà ara yín. Ìkẹ́ Ọlọ́run ó nóore ju ìmọ̀ lọ, ó nóore ju mọ́tò lọ, ó nóore ju ọmọ lọ, tó bá jẹ́ wípé èyí nìlẹ́rìí lẹ́ẹ̀fì máa pẹ̀gà ara yín. Nínú ohun tí máa ń fà á táwọn èèyàn fi máa ń pé gàn, táwọn èèyàn fi jẹ́ ilé gàn, tó jẹ́ pé tí wọ́n bá rí oore èèyàn inú wọn yìí dùn sí. Adamu tarbiyatul awladi alal khairi wa mahabbatihi al-akharin wa tamanni al-khairi lahum. A kọ́ àwọn ọmọ wa sórí wípé kí wọ́n fẹ́ àwọn èèyàn fẹ́re. Gbogbo ẹni tó fẹ́ tọ́ ọmọ, bó bá ti ń tọ́ wípé kó nẹ́sìn, tí ń tọ́ wípé kó lọlé ìwé, kó lọlé kéwú, ó yẹ kó tọ́ sórí wípé kó fẹ́ ire fẹ́ àwọn èèyàn. Ó yẹ tọ́mọ yín, bámọ yín bá wà ní kíláàsì pẹ̀lẹ́ nìkan, bí ẹnìkan bá gba pọ́ẹ̀n jù lọ, kínú ẹ dùn sí. Ó yẹ kí ẹ tọ́mọ sórí wípé kó máa fẹ́ àwọn èèyàn fẹ́re, kó má máa bínú oore lára àwọn èèyàn. Bàbá tó jẹ́ wípé ẹlẹ́gàn ni, oore èèyàn máa ń pọ̀ lójú ẹ̀, kì í fẹ́ kó dáa fẹ́ẹ̀yàn, ìṣubú èèyàn ni máa ń wá. Eré bẹ́ẹ̀ náà ni ó tọ́ ọmọ sí. Bí ìwọ bá da, ọmọ rẹ yóò da. Gbogbo àwa tá à ń tọ́ ọmọ, ẹ jẹ́ á tọ́ àwọn ọmọ wa sórí wípé kí wọ́n nífẹ̀ẹ́ oore lára èèyàn. Bọ́lọ́wọ́n bá bá ṣe ìkẹ́fẹ́ èèyàn, kínú wọn kó dùn sí i, káwọn náà fi ọlá bọ́lọ́wọ́n bá ṣe fún lágbájá kí wọ́n fi tọrọ lọ́dọ̀ Ọlọ́wọ́n ọba wípé mi ò fẹ́ kí tiẹ̀ bàjẹ́, èmi náà ń fẹ́ wú ẹ̀. Nínú àwọn ohun tí ń fa ègàn tó yẹ kí àwa tọmọtọmọ, àwa olùkọ́, àwa aṣíwájú ká sá fún, ká gbìyànjú àti lè sá fún: adamul musawati bainal abunai awitullab. Bẹ́ẹ̀ bá ṣe déédéé láàrin àwọn ọmọ tẹ́ ẹ bí, bẹ́ẹ̀ bá ń gbọ́lá fún ọmọ ìyàwó lórí àwọn ọmọ ìyálé, bí ẹ bá ń gbọ́lá fún àwọn ọmọ oró ìyálé lórí ọmọ ìyàwó, yóò fa ẹ̀ta inú tó di wípé àwọn ọmọ yìí wọ́n mọ pẹ̀gàn ara wọn, wọn ò ní fẹ́ra ara wọn. Ẹ̀yẹ́ láti ṣe déédéé láàrin àwọn ọmọ tó bá bí. Bàbá wa jólùkọ́, àwọn ọmọ tá à ń kọ́ á ṣe déédéé láàrin ara wọn. Ìfẹ́ tá a bá ní sílé yìí náà láà ní sílé yìí. Ohun tá a bá ń ṣe fẹ́lẹ̀ yìí náà láà ṣe fẹ́lẹ̀ yìí náà. Kọ́dà tá a bá fẹ́ fún wọn ní púẹ̀, A ò gbọ́dọ̀ fún ọmọ kan ní pún ẹ̀ tí ò yẹ, tí ò nẹ́tọ̀ọ́ sí, nítorí wípé a nífẹ̀ẹ́, nítorí pé ó súnmọ́ wa. Àwa òbí, a ò gbọ́dọ̀ gbé ọlá fún ọmọ kan ju ọmọ kan lọ, kódà kó jẹ́ wípé ọmọ nì náà ní í ṣe dáadáa sí wa. Nítìtorí bẹ́ẹ̀, ó lè fa ìkùnsínú, ó lè fa ọ̀tá, ó lè fa kábínú ara ẹni láàrin àwọn ọmọ. Kábínú ara ẹni, ibi ẹ̀gàn ní ti ń bẹ̀rẹ̀. Ó wá nínú hadisi pé Nu'mani ọmọ Bashir ó sọ fún wa wípé àtọ́ ni àbí àtíyà. Ó ní bàbá mi tí ń jẹ́ Bashir, ó fún mi ní ẹ̀bùn. Ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣe béèlì kẹ́ tó kú, ẹ wá gbọ́ ewu tí ń bẹ ńbẹ̀. Tẹ́ ti pín ogún yín, ilé tí ń bẹ ní Kútọ́nù, àwọn ọmọ ìyá alágbájá ló ní. Ilé tí ń bẹ ní Àlàdà, àwọn ọmọ ìyá alágbájá ló ní. Èyí tí ń bẹ lóko, àwọn alágbájá ló ní. Ẹ wá gbé ilé gidi tó jẹ́ pé tí wọ́n bá káyẹ̀ ẹ̀, wọ́n mọ̀ rí owó gidi ń bẹ. Ẹ gbé fọ́mọ ìyàwó. Ẹ wá gbé ilé tó wà lóko tí wọn ò ní rí háyà, ẹ gbé fáwọn ọmọ ìyálé. Kí lẹ̀ ń fẹ́ kó ṣẹlẹ̀? Ẹ̀gàn. Ẹ wá gbọ́ ohun tí Nùmánù ọmọ Bashiru ṣe. Nùmánù ó fún Bashir, ó fún ọmọ ẹ̀ Nùmánù, ó fún ní ẹ̀bùn. Ìyá Bashiru yìí tí ń jẹ́ Umratu binti Rawaha, ẹ wá wo ìyàwó dáadáa. Ó ní la àrùdọ̀, mi ò ní gba ohun tí bàbá rẹ̀ ṣe, inú mi ò ní dùn sí ohun tí bàbá rẹ̀ ṣe, hatta tashhadu Rasulallah sallallahu alayhi wa sallam, títí màá fi mú ọdọ́dọ̀ ànábì tó fi jẹ́rìí pé òun fọwọ́ sí ohun tí bàbá rẹ̀ ṣe. Ìyá rẹ̀ nìyẹn o. Ẹ̀yin ìyá tó jẹ́ wípé ẹ̀yin fúnra ara yín lẹ ti ponú bàbá, kò mọ̀gbà tí ń pín àwọn ogún ẹ̀ tó fi gbé àwọn nǹkan gidi fáwọn ọmọ yín. Umratu yìí ó mú ọmọ rẹ̀ dé ọ̀dọ̀ ànábì àti bàbá wọn tí ń jẹ́ Nu'manu tó pín nǹkan tó fún Nu'manu, tó fún ní ẹ̀bùn tí ò fún àwọn ọmọ tó kù. Ó mú gbogbo wọn, ó kó wọn dọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìwà ń sọ fún ànábì wípé inni àtọ́ ètò ibùní min umrati ibn binti Rawaha àti ìyá Nu'manu. Ó sọ wípé mo fún ọmọ mi tí Umratu bí fún mi, mo fún ní ìpín kan, mo fún ní ẹ̀bùn kan. Ó wá pa mí láṣẹ wípé kémi àtòun àtọmọ náà kájọ dọ́dọ̀ rẹ̀ ànábì, kó o jẹ́rìí sí, kó o fọwọ́ sí. Faqala Rasulullah sallallahu alayhi wa sallam, ànábì wa sọ wípé àtọ́yìntà sa'iri waladaka misla hadha, ǹjẹ́ o fún àwọn ọmọ rẹ tó kù nírú ohun tó fún Nùmánù yìí? Ó sọ pé láà, ó ní mi ò ṣe bẹ́ẹ̀. Ànábì wa sọ pé fattaqullah, ẹ bẹ̀rù Ọlọ́run, wa'dilu bayna awladikum, ẹ wá ṣe déédéé láàrin àwọn ọmọ yín o. Faradda faraja'a waradda àtìyà.
Ìgbà tó padà délé, ohun tí bàbá rẹ̀ fún ó dá padà.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Nínú ìṣẹ̀lẹ̀ yìí, àríkọ́lẹ́kọ̀ọ́ ń bẹ wípé ká mú ọmọ kan ká fún ní nǹkan, àbí ká má ṣe déédéé láàrin àwọn ọmọ tá a bí, ká gbọ́lá fún ọmọ kan ju ọmọ kan lọ, a máa fa ẹ̀gàn. Ẹ̀kọ́ ni fún gbogbo àwa ọkùnrin, ẹ̀kọ́ ni fún gbogbo àwa obìnrin. Àwa ọkùnrin tá a fẹ́ máa fún àwọn ọmọ wa, a fẹ́ máa kọ wíìlì kalẹ̀, a fẹ́ máa pín ogún wa kalẹ̀ látojú ayé wa. Ǹjẹ́ a rí wípé àwọn ohun tá a ní dọ́gba? Ṣé bí wọ́n bá ta ilé yìí, iye tí wọ́n ó rí ń bẹ̀ náà ni wọ́n ó rí bí wọ́n bá ta ilé yìí? Ó yá ṣàkíyèsí. Àwa ìyá tó jẹ́ wípé inú wa máa dùn wípé àwọn ọmọ wa náà ni bàbá nífẹ̀ẹ́ sí. Ohun tí kí bàbá ó nífẹ̀ẹ́ sọ́mọ kan ju ọmọ kan lọ, kí ní ń fà? A máa fa ẹ̀gàn láti bẹ̀, afa ọ̀tẹ̀, afa ogun, afàbínú ẹni ara ẹni. Ẹ wá wá òwú. Ẹ jẹ́ á jọ padà sẹ́yìn. Ewu wo ní ń bẹ níbi ẹ̀gàn? Ewu wo ní ń bẹ fún ẹni tí ń pẹ̀gàn? Ewu wo ní ń bẹ? Àbẹ̀sán wo ní ń bẹ? Ìyà wo ní ń bẹ fún? Àkọ́kọ́, ẹ̀gàn ó néwu láyé, ó néwu lálìkìyámà fún ẹni tí bá ń pẹ̀gàn. Àbámọ̀ ni fẹni tí ń pẹ̀gàn, yóò ṣe látayé, yóò ṣe ní ìgbangba alìkìyámà. Àkọ́kọ́, ṣùnwòl hásìdì dáìmì bìlà hámì wàlì gámì. Ẹni tí bá ń pè gàn, gbogbo ìgbà náà ni ó mọ ní sàǹtìmọ́ wípé ìṣòro ń bẹ fóun, wàhálà ẹ̀mí ń bẹ fóun, nítorí gbogbo ìgbà tí bá ti ń rí ẹni tí ń pẹ̀gàn ẹ̀ pé oore náà kù lọ́dọ̀ ẹ̀, kò tí ì sọ̀kalẹ̀, ó tún kù tí ń náwó sí. Báyìí náà ni ìṣòro ẹ̀ ó máa pọ̀ sí. Àìsàn ẹ̀mí ni tó jẹ́ wípé ó lè ṣàkóbá ikú òjijì fún, ó lè ṣàkóbá ẹ̀jẹ̀ ríru fún. Lópin ìgbà tí bá ti ń rí ẹni tí ń pẹ̀gàn ẹ̀ wípé ohun tó wù ú fẹ́ kọ́lọ́hun ó gbà lọ́dọ̀ ẹ̀, oore tó wù ú fẹ́ pé kó bọ́ lọ́wọ́ ẹ̀, oore náà ètò ń pọ̀ sí ni. Ẹ rí wípé kò ní sí fọkànbalẹ̀ nínú ẹ̀mí, yóò ba ìgbésí ayé ara ẹ̀ jẹ́. Mọ́tò tá ń fẹ́ pé kó paná, kó má ṣiṣẹ́ mọ́, òun ní gbawájú wa ní gbogbo ìgbà yìí. Ṣe rí pé rí burúkú ni ó jẹ́ fún un? Ìmọ̀ tí ò fẹ́ kí ẹni tó yí ń pẹ̀gàn ẹ̀ kó lò, gbogbo ìgbà náà ni ń rí nínú mà. Ẹlẹ́ẹ̀kejì nínú ewu, sábàbùn lè tafashil jarima fil mujtama. Bá a bá rí wípé àwọn iṣẹ́ bíi jàǹbá, olè, àgbédá, kádánà, kákólé tí bá ń ṣẹlẹ̀ nínú àwùjọ, Ẹ̀gàn ń bẹ nínú ohun tí ń fà á. Ẹ̀gàn náà ni àkọ́kọ́ ẹ̀ṣẹ̀ tó kọ́kọ́ wáyé ní sánmà. Ẹ̀gàn náà ni àkọ́kọ́ ẹ̀ṣẹ̀ tó kọ́kọ́ ṣẹlẹ̀ lórílẹ̀ ayé. Èyí tó ṣẹlẹ̀ ní sánmà, Ìbùlísù tó ṣe kọ́ngíná, tó ṣègbéraga sọ́lọ́hun, kò sí ohun tó fà á tó ju wípé ó pẹ́ gan Ádámà. Nígbà tọ́lọ́hun ọba sọ wípé ẹ foríbalẹ̀ fáádámà, òun ríra ẹ̀ wípé èmi ìṣẹ̀gbẹ́ Ádámà. Ó pẹ́ gan Ádámà látara wípé Ọlọ́run ọba fi mọ̀ tí gbogbo àwọn màláíkà àti Ìbùlísù gan alára ìmọ̀ tí wọ́n mọ̀, Ọlọ́run ọba fi mọ̀ Ádámà. Látara ìmọ̀ ni Ọlọ́run ọba sọ fún wọn wípé ẹ forí balẹ̀ fún. Ìbùlísù ó pè gan Ádámà wípé ṣóhun náà ni ó wàá gbayì ní lójú gbogbo ayé níbi tí gbogbo màláíkà péjú sí, òun ni ó wàá gbayì wípé tó tó òun kú iṣẹ́ kú ìmọ̀. Ó pẹ̀ gan Ádámà ló wá sọ lẹ́nu ẹ̀ wípé èmi khalaqani khalaqtani min narin wa khalaqtahu min tin. Nínú ẹ̀gàn náà ni mo ń fa tá a fi sọ pé èmi ó ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, ọmọ kéwú mi, èmi ó kírun lẹ́yìn ẹ̀, ọmọ kéwú mi, èmi ń ṣiṣẹ́ nílé kéwú ẹ̀, ọmọ kéwú mi, ṣóhun ni wọ́n fi jẹ mùdírù lé wa lórí, ọmọ kéwú mi. Ẹ̀gàn ní jẹ́ bẹ́ẹ̀, ẹ̀fẹ̀ gan lẹ̀. Ahum yaksimuna rahmata rabbik. Ọlọ́run rí wípé ọmọ kéwú ẹni kó tó sọ́dọ̀ gálé ẹ lórí. Wa amma ma kana fil ardi. Àkọ́kọ́ ẹ̀gàn tó ṣẹlẹ̀ lórílẹ̀ ayé náà nèyí tó ṣẹlẹ̀ láàrin Kọ́bílù àti Hábílù, tó fi wá di wípé Kọ́bílù fi ń pa ọmọ ìyá ẹ̀ Hábílù. Ẹ̀gàn ló fà á. Kí ló fà á? Ọlọ́run ọba gba ìpèsè tiẹ̀, kò gba ìpèsè tèmi. Kọ́bílù àti Hábílù wọ́n fẹ́ fẹ́ yàwó, wọ́n wá ń jà sórí obìnrin kan náà. Bàbá àwọn wá sọ fún wọn wípé ọ̀dà kò burú, Ọlọ́run náà ni yóò so igi kálu, yóò so igi ọmọbìnrin yìí fún ẹni tọ́lọ́run bá fẹ́. Ẹnì kọ̀ọ̀kan yín ẹ gbé pèsè, ẹni Ọlọ́run bá gba ìpèsè ẹ̀, òun lọ́kọ ìyàwó. Hábílù tí ń dẹran jẹ, ó mú àgbò tó tóbi tó nẹ́ran lára, ó fi ṣe ìpèsè. Kọ́bílù tó jẹ́ àgbẹ̀ lòun, oúnjẹ tóun náà ò lè jẹ, oúnjẹ tí ò lè jẹ, ẹ̀fọ́ tí ò lè jẹ, iṣu tí ò lè jẹ, àgbàdo tí ò lè fi lọ́kà jẹ, òun ló kó àwọn oúnjẹ tó ti bàjẹ́, tó ti bàjẹ́, tó ti bàjẹ́, òun ló kó ló fi ṣe pèsè. Inna Allaha tayyibun la yakbalu illa tayyiba. Ọba tó mọ́ ni Ọlọ́run, kò ní gba nǹkan àfihàn tó mọ́. Ọlọ́run ọba gba ìpèsè Hábílù ló fi jẹ́ dòní bàbá sọ ọmọ lórúkọ ààrẹ ni tó sọ Kọ̀bílù nítorí payanpayan ní, pẹ̀gànpẹ̀gàn ní. Gbogbo wa là ń sọ Hábílù Hábílù nítorí ọmọ tútù ni, ọmọ onísùúrù ni, ọmọ gidi ni fún bàbá ẹ̀.
Àmọ́ katapila ọmọ Kọ̀bílù, katapila ọmọ tí kò gbọ́ràn sẹ́nu fún bàbá ẹ̀, tó torí wípé Ọlọ́run ọba gba ìpèsè àbúrò ẹ̀ tó fi pa, ẹ̀gàn ló mú tó fi ṣe bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta nínú ewu tí ń bẹ fún ẹ̀gàn, alhasadu, ẹ̀gàn, yamuna sahibahu min qabulil haqqi. Gbogbo ẹni tí bá ń pègàn kò ní gba òótọ́. Bí wọ́n bá sọ òótọ́ lójú ẹ̀, kò ní gbà. Ìgbà tó jẹ́ pé ẹni tí ń pẹ̀gàn ẹ̀ náà ní ń bá sọ òótọ́, òun ní ń ṣe wáàsí fún, òun ní ń pè sákìyèsí. Àpèjúwe tí ń bẹ ńlẹ̀, lama hawwala Allahu an-nubuwwa min bani Isra'ila ila al-Arab, nígbà tọ́lọ́run ọba gbé ìjẹ́ ànábì tó gbé kúò lọ́wọ́ àwọn ọmọ bani Isra'ila, tó gbé wánú ìjọ Lárúbáwá, tó gbé Ànábì wa Muhammad dìde láàrin wọn, tó wá pa àṣẹ fún gbogbo ayé wípé ànábì tí mo gbé dìde yìí kì í ṣe ànábì Lárúbáwá nìkan, gbogbo ayé ni. Ma arsalinaka illa rahmatan lil alamin, àwọn Muhammad ṣe sí gbogbo ayé, Bani Israilu, àfi kẹ́ ẹ gbà fún. Àwọn Bani Israil tí wọ́n ń rí wípé láàrin tiwa náà ni gbogbo ànábì tí ń jáde, wọ́n pẹ̀gàn àwọn Lárúbáwá, wọ́n pẹ̀gàn Muhammad sábà wípé àárín wọn kọ́ ló ti jáde. Wọ́n kọ̀, wọn ò gbà fún, wọn ò gbà ohun tó gbé wá. Wọ́n pẹ̀gàn wa mùsùlùmí títí dòní. Pípẹ̀gàn wa mùsùlùmí náà ni ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀ Falastini lónìí. Ọlọ́run sọ fún wa wípé wádà kathirun min ahlil kitabi, àwọn tá a fún ní tírà, àwọn ọmọ Bani Israila, àwọn Yẹhudi, ọ̀pọ̀ wọn náà ni wọ́n máa fẹ́ law yaruddunakum min ba'di imanikum kuffaran hasada min ba'di min indi anfusihim min ba'di ma tabayyana lahumul haqqu. Ọ̀pọ̀ àwọn jíf, ọ̀pọ̀ àwọn Kírísítẹ́nì náà ni wọ́n máa fẹ́ wípé àwa mùsùlùmí, àwa mùmìnì, ká padà dẹni tí ó máa mutí, ẹni tí ó máa ṣẹbọ, ẹni tí ó máa ṣe ṣìnà, ẹni tí ó máa bàlújẹ́. Lẹ́yìn ìgbà tí kò sí ohun tí ó fà á tí wọ́n fi máa ṣe bẹ́ẹ̀, hasada, ẹ̀gàn ni. Lẹ́yìn ìgbà tí wọ́n ti rí òótọ́, tí wọ́n mọ̀ wípé eré òótọ́ la wà, wọ́n ń pè gan wa pẹ̀lú òótọ́ tọ́lọ́wọ́n ọba gbélé wa lọ́wọ́. Nínú tí máa ń fa ègàn náà ni wípé ẹni tí bá ń pè ègàn kì í gba òótọ́, yóò òótọ́ kò ní gbà. Ẹlẹ́ẹ̀kẹrin nínú tí ń fa ewu, inú ewu tí ègàn máa ń mú wá náà ni wípé ègàn a máa gbin ìkórìíra, a máa gbin ọ̀tẹ̀, a máa gbin tẹ̀m̀bẹ̀lẹ̀kun, a máa gbin ìjà àìbáraẹniṣe sáwùjọ. Ọ̀pọ̀ ọ̀tá lónìí, ọ̀pọ̀ ọ̀tá táwọn èèyàn ń bá ara wọn ṣe, ẹ̀gàn ni o. Ẹ̀gàn a máa tú àwùjọ. Nígbàtí ẹjọ́ wá pọ̀, tọ́lọ́wọ́n bá gbé ọlá fẹ́ nìkan tí wọ́n ń fẹ́ kẹ́ni tọ̀hún ó ṣubú, ó rí wípé ẹ ní padà fẹ́ràn ara yín, ìjọ náà ó padà tú. Bá a bá rí wípé àwọn èèyàn wọ́n ń gbógun tira wọn, wọ́n ń sa ogun síra wọn, wọ́n ń wá báwo ni wọ́n ṣe para wọn, báwo ni wọ́n ṣe rí ṣubú ara wọn, ẹ̀gàn ló sún wọn débẹ̀. Ẹlẹ́àkarùn-ún nínú ewu tí ń bẹ fún ẹ̀gàn, gbogbo ẹni tí bá ń pẹ́ gàn, ayé ìgbà tiẹ̀. Ádámù qabulihi bayna an-nas, Gbogbo ẹni tí bá ń pẹ́ ìgàn wọn níyì láwùjọ. Gbogbo ẹni tí bá ń pẹ́ ìgàn, ẹni ilẹ̀ ni wọ́n máa ń jẹ́, wọn yìí nípò, wọn yìí níyì. Ayé máa ń sá fún wọn ni, ayé máa ń kórìíra wọn ni, ayé kìí gba tiwọn, wọn yìí náà rẹ̀, ayé yìí fẹ́ wọn. Ẹ̀mọ́pẹ́ gan, ewu tí ń bẹ nínú ẹ̀gàn ọ̀kan nù. Nínú ewu tí ń bẹ nínú kápẹ́ gan, intisharu zulmi bayna afradil mujtama, àbòsí yóò fúnká sí àwùjọ ní títorí níbi wípé à ń pẹ̀gàn lágbájá, a máa sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, a máa ṣòfófó nípa ẹ̀. Ẹ gbọ́ ohun tí lágbájá sọ, ẹ gbọ́ ohun tí lágbájá ṣe. Nígbà tó rí pé ìsà ń gba yìí, ìsà ń gba yìí, ẹni tí ń pègàn yóò máa gbìyànjú báwo ni ó ṣe máa ba ẹni tí ń pẹ̀gàn rẹ̀ jẹ́ láwùjọ tí ò fi ní níyì. Nítorí ohun tọ́lọ́run ọba ṣe fún tí fi ń níyì, Ọlọ́run ò tí ì gbà lọ́dọ̀ ẹ̀, òun sì ń retí kọ́lọ́run ọba gbà. Ló fi jẹ́ wípé àwọn ohun tí ewu tí ń bẹ nínú kápẹ́ gan, ewu náà pọ̀, ewu náà pọ̀. Ẹ̀gàn a máa kó ìpalára bára, a máa kó ìpalára bá ẹ̀sìn, a máa kó ìpalára bá rìsìkí ẹni. Ẹni tí bá ń pè gan ń bora ẹ̀sìn ni o. Ẹni tí ń pè gan, ara ẹ̀ ní ń bò sí, ní tìtorí àìlápa tí ẹ̀gàn ni ó máa fún, wàhálà tí ó máa kó bá ẹ̀mí ẹ̀, kò ní nígbádùn. Gbogbo gbàlà ìṣẹ́ ó máa ṣe tí wọ́n ní mọ kí ní ṣe àbí kí ní fà á. Ọ̀dà, kí ní ìwòsàn? Kí ni ìwòsàn fún gbogbo ẹni tí bá ń pè gàn? Gbogbo ẹ̀yin pẹ̀gànpẹ̀gàn, bẹ́ẹ̀ bá jìnnà sí ẹ̀gàn pípa, ẹ wá gbọ́ ògùn ẹ̀. Tẹ́ bá ń fẹ́ kẹ́ ẹ jìnnà sí ẹ̀gàn tẹ́ fi ní àlàáfíà, ó yẹ kí ẹ máa wo ẹni tẹ́ ń pẹ̀gàn ẹ̀, àwọn nǹkan dáadáa tí ń gbé ṣe láwùjọ, àwọn oore tí ń gbé ṣe láwùjọ. Bẹ́yìn bá ń rí wípé ń ṣe fáàrí, ẹ wo àwọn ohun tó ti fowó ẹ̀ túnṣe láwùjọ, òun ni ẹ wò. Ẹ wá wò wípé Ọlọ́run ọba náà ló fi ṣe kòńgẹ́, Ọlọ́run ọba ló ní kó máa ní, Ọlọ́run ọba ní ń gbéga. Gbogbo ohun tó kójọ yìí tẹ́yìn fi ń bínú ẹ̀, tẹ́ fi ń dìtẹ̀ ẹ̀, tẹ́ fi ń pè gan ẹ̀, ẹ mọ̀ wípé látọwọ́ ẹ̀kọ́ Ọlọ́run ọba ló ṣe é. Bẹ́ẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá wò ó bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá gbawó ọ̀nà bẹ́ẹ̀ fi wò ó, bóyá ẹ tó ń bá ẹ padà níbi kápẹ́gàn kádìtẹ̀. Èyí yìí náà ni ó jẹ́ kí ohun tí ń bẹ lẹ́mìí yín kó kú ò, kẹ́ ẹ ní àlàáfíà nínú ẹ̀mí, kẹ́ ẹ sì lọ mọ̀ wípé àrísìkí lọ́lọ́run ọba fún ní o, àlàáfíà lọ́lọ́run ọba fún ní o, dídúró déédéé pẹ̀lú Ọlọ́run. Torí oore kò mọ síbi owó, kò mọ síbi ọmọ, kẹ́yìn ó dúró pẹ̀lú Ọlọ́run, kó máa ṣe tọlọ́run, kó máa kírun, kó máa gbáwẹ̀, kó máa ṣe ṣìnà, kó máa mutí, kó sáfófin Ọlọ́run. Àwòjáhin tayyib, Ọlọ́run fún ní ipò, Ọlọ́run ọba gbà láyè, Ọlọ́run ọba ní kó máa ríṣẹ́ ríṣẹ́, àbí nǹkan míì tó tún jọ bẹ́ẹ̀, tó tún jọ bẹ́ẹ̀, tó tún jọ bẹ́ẹ̀ nínú ọlá Ẹ lọ mọ̀ wípé Ọlọ́run ọba ló ṣe o. Ẹni tẹ́ ń pẹ̀ gan ẹ̀, òun kọ́ ló ṣe fúnra ẹ̀ o. Ẹ wá lọ mọ̀ dájú wípé Ọlọ́run ọba ní ń pín, lọ́wọ́ ẹ̀ ní gbogbo nǹkan wà. Ẹ̀yin náà ẹ tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run ọba ó ṣe ewú ẹ̀fẹ́ yín náà. Ẹ wá lọ bẹ̀ Ọlọ́run wípé kọ́lọ́run ọba kó ran àwọn lọ́wọ́ lórí ṣíṣe dáadáa, kó bá wọn tó àníyàn ṣe, kó wá gbé àwọn lékè aburú tí ń bẹ níbi pípẹ́ gan. Bẹ́ẹ̀mi ẹ bá ń sọ fún ẹ wípé kí ti lágbájá bàjẹ́, máa bẹ̀ Ọlọ́run pé a'udhu billahi minash shaitani rajim. Nínú ìwòsàn tí ń bẹ fún ẹ̀gàn, ẹ̀yẹn máa bẹ Ọlọ́run wípé Ọlọ́run o, má ṣe mí lẹ́ni tí ń pẹ̀gàn oore lára èèyàn. Kẹsì wá lọ mọ̀ wípé gbogbo oore tí ń bẹ láyé yìí tẹ̀yìn ń rí tẹ́ fi ń pẹ̀gàn èèyàn yìí, ẹ lọ mọ̀ wípé oore kan ni tí ó padà tán. Oore ẹ̀tọ́ Ọlọ́run tí ó máa padà bẹ títí lọ títí lọ, òun náà ni kẹ́yìn ó mọ Ọlọ́run, kẹ́yìn ó súnmọ́ Ọlọ́run, kẹ́yìn ó gbára lé Ọlọ́run. Gbogbo èèyàn lọ́lọ́run lè ṣe yìí ní fún un bẹ́ẹ̀ bá tọrọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé gan nínú ìwòsàn tá à ń wá fún ègàn pupa náà ni àrídọ́ bí qada illahi wa qadarihi. Ẹ̀yẹn láti yọnu sí ohun tọ́lọ́run ọba pẹ̀ bùbù ẹ̀ fún, ohun tọ́lọ́run ọba kọ fún ọ, yọnu sí, jẹ́ ó dùn ọ́n nú, kó o wá ní ayọ̀ ọkàn lérí ohun tí ń bẹ lọ́dọ̀ ẹ. Èyí tọ́lọ́run ọba fún ọ, lọ́ọ́ mọ̀ wípé èyí tọ́lọ́run ọba fún ọ, èyí tó nú oore fún ẹ lọ́lọ́run ọba fún ọ. Bó bá jẹ́ wípé kó o náwó pípọ̀ náà ní jó oore fún ọ, Ọlọ́run ọba fún ẹ léyìí tó pọ̀. Ìbá èyí tó fún ọ yìí, oore ni fún ẹ. Bọ́lọ́run bá wá fún ẹ ní kẹ̀kẹ́ tí ò fún ẹ ní mútò, èyí tó jẹ́ oore fún ẹ náà lọ́wọ́n ọba fún ọ ni. Bó bá jẹ́ pé mútò náà ló ní oore fún ẹ, Ọlọ́run ọba yóò fún ọ ní mútò lọ́mọ bẹ́ẹ̀. Nínú ohun tá a fi ń wo ẹ̀gàn sàn, ádámù tàtọ́ lóhùn ìlàmà ìndàlẹ̀ àkàrìnà mímọ́ta ìdúnìyà. Oore ayé tọ́lọ́run ọba ṣe fẹ́ lòmíì, mọ́ wò ó, mọ́ wò ó. Èyí tọ́lọ́run ọba ṣe fún ẹni ni ó jẹ́ ó tó ọ. Nítorí bó o bá ń wo èyí tọ́lọ́run ọba ṣe fẹ́ lòmíì, ò ní lè dúpẹ́ èyí tọ́lọ́run ọba ṣe fún ẹ. Wọ́n ní kò sẹ́ni tọ́lọ́run ọba ò ṣe fún, àfẹ́ni tó sọ pé ètò òun ò tó, àfẹ́ni tó sọ pé ètò òun ò pọ̀, òun ló yà láìmoore. Mọ́ wo tẹlòmíì, wala tamudanna aynayka ila ma matta'na bihi azwajan minhum zaharatal hayati dunya linaftinahum fihi wa rizqu rabbika khairun wa abqa. Ẹ mọ́ wo ọlá tọ́lọ́run bá ṣe fẹ́ lómi. Bó o bá ń wo ẹni tí ó jù ọ lọ, ò ní lè dúpẹ́ fọ́lọ́run. Wo ẹni tí ò tó ọ, ó lè dúpẹ́ fọ́lọ́run. Bó bá ń wora ẹ wípé èmi náà ṣé wo èyí lọ́lọ́run ṣe ló yẹ kọ́lọ́run ọba ṣe fún mi, ò ní lè dúpẹ́, ó sì mọ pé ẹgẹ ẹni tọ́lọ́run ọba ṣe fún tó jù ọ lọ. Wa min ilajil hasad. Nínú ìwòsàn oògùn téèyàn ń fún ẹ̀gàn, àníyá alámọ̀lẹ̀ hasid. Gbogbo ẹni tí ń pẹ̀gàn láyé, ẹ lọ mọ̀ dájú, anna hasada laysa faqat jaliban li sukhti rabbi subhanahu wa ta'ala. Ẹ má wò wípé kápẹ́gàn èèyàn ohun tó lè fa ìbínú Ọlọ́run ọba nìkan ni o. Ń fa ìbínú Ọlọ́run. Wà muhlikan lil hasanati, a tún máa ba iṣẹ́ èèyàn jẹ́, a máa pa iṣẹ́ ẹ̀dá, a máa jó iṣẹ́ ẹ̀dá bí igi ṣe ń jóná, bí iná ṣe ń jógi. Gẹ́gẹ́ bí àdìsí ta kà wá lọ, Wípé Ànábì wa Muhammad kàtàrà kó mọ́ lọ́bọ́ sọ fún wa wípé ẹ sá, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ìmọ̀lé, ẹ̀yin èèyàn, ẹ sá fún ẹ̀gàn, ẹ sá fún ẹ̀gàn, ẹ má pẹ̀gàn. Bẹ́ẹ̀ bá ń pẹ̀gàn, ẹ̀gàn ò máa jẹṣẹ́ ẹ̀yin gẹ́gẹ́ bí iná ṣe ń jẹgi. Wàmá ní amínà lè magifira, ẹ̀gàn a máa dínni lọ́wọ́ láti lè ráforíjì Ọlọ́run. Bal innahu ma dhalika la faidata lahu fi dunya. Pẹ̀lú wípé bẹ́yẹn bá ń pẹ̀gàn, ìbínú Ọlọ́run a máa sọ̀kalẹ̀ sẹ́ni tí ń pẹ̀gàn lórí. Iṣẹ́ nítọ̀hún, iṣẹ́ rẹ̀ kò ní gbèrú, iṣẹ́ rẹ̀ yóò tán, kò ní rí àforíjì Ọlọ́run. Ẹ fi kún, kò sáǹfààní níbi ẹ̀gàn tí bá ń pa nílé ayé. Bal huwa mudiru bil qulub. Ẹ̀gàn a máa kópa lára bá ẹ̀mí èèyàn. Jaliba lil qalaqi wal humum. Ẹ̀gàn a máa kó ìpalára bá ẹ̀dá, a máa fa ìrònú, a máa fa ìṣòro ẹ̀mí. Narun tashta'ilu fi qulubil hasidin. Iná ni ẹ̀gàn jẹ́ tí máa ń jó ọkàn gbogbo ẹni tí bá ń pa ẹ̀gàn. Nítorí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tí wọ́n ń pẹ̀gàn ẹ̀, ẹ̀fẹ̀ ni tí ń pẹ̀gàn lẹ̀. Ìsibiri alákéìdìlà hasudi. Mọ́jà ṣe sùúrù fún gbogbo ète tí ẹni tí ń pẹ̀gàn bá pa. Fa inna sabraka qatilu. Sùúrù tó bá ń ṣe, sùúrù ni ó pa. Fannaru ta'kulu ba'duha in lam tajid ma ta'kulu. Iná a máa jẹra wọn nígbà tí iná ò bá rí ohun tí ó jẹ. Bí iná bá jẹgi tán, iná ò mọ̀ wá jẹ náà. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ń dìtẹ̀, ẹni tí ń pẹ̀gàn, bó bá di wípé ohun tí ń fẹ́ kọ́lọ́hun ó gbà lọ́dọ̀ ẹ̀, Ọlọ́run ọba ò gbà, ó rí wípé òun gangan fúnra ẹ̀ ní ó ṣàkóbá fúnra ẹ̀. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ń pẹ̀gàn. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ń pẹ̀gàn. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ń pẹ̀gàn. Ọlọ́run yọ ẹ̀gàn kúrò lẹ́mìí ẹnì kọ̀ọ̀kan wa, ká bàa lè jèrè iṣẹ́ wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam tasliman kathira. Subhanaka Allahumma bihamdika, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.